Ashhadu
Wa ashhadu anna
anna Muhammadan
Muhammadan
abduhu wa rasuluhu.
abduhu Wa rasuluhu.
Ìtumọ̀ ẹ̀ òun ni wípé òun jẹ́rìí pé kò sí ọlọ́run míì téèyàn lè máa sìn àyàfi Allah. Ó sì tún jẹ́rìí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú sìn ọlọ́run ni, òjíṣẹ́ ọlọ́run ni. Bí kẹ́límọ̀ yìí tó wí jáde lẹ́nu, ó ti di mùsùlùmí bíi tiwa. Bó ṣe wáyé nísìn, ó ti di mùsùlùmí bíi tiwa. Congratulations, ó kú oríire. Lẹ́yìn eléyìí, orúkọ wo lè ń jẹ́ tẹ́lẹ̀? Nathaniel.
Nathaniel.
Naam?
Nathaniel.
Nathaniel. Church wo ló ń lọ tẹ́lẹ̀?
New Jerusalem Baptist Church.
Níbo ló wà?
Nọ́sífà.
Ní Mọ́sùpá. Orúkọ wo ló wù ẹ́ láti máa jẹ́ báyìí?
Ibrahim.
Ibrahim. Abẹ́lẹ́ wọn bá lè kí ọlá kó má ṣáàyè ṣe Islam náà nírọ̀rùn fún ẹ. Ọlọ́run kó ṣe Islam náà nírọ̀rùn fún ẹ. Ọlọ́run kó ṣe Islam náà nírọ̀rùn fún ẹ. La ilaha illallah. Wàá wẹ̀ sínú Islam, ìwẹ̀ tá à ń pè ní dukhulul Islam, ìwẹ̀ tí ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ gbà Islam máa ń wẹ̀, wàá wẹ̀. Wọ́n á kọ́ ẹ bí wàá ṣe wẹ̀, wàá dẹ̀ wẹ̀ kó tó máa lọ. Tó wàá lè láǹfààní àti máa kírun. Nísìnyí, wàá máa kí irun ẹ lọ gẹ́gẹ́ báwa náà ṣe ń kí. Wàá dẹ̀ máa gba àwẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń gbà. Barista padà ṣàlàyé yẹn fún ẹlẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́ba àlekè ọlá kí ó jẹ́ kí Islam náà kó rọ̀ ẹ́ lọ́rùn. Ọlọ́run àfi rọ̀ ẹ́ lọ́rùn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Adúpẹ́ púpọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa, mo máa gba ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kí gbogbo wa sọ pé ṣé ó ẹ̀dá sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Inú wa dùn púpọ̀ ní àsìkò yìí fún èyí tí Ọlọ́run tún ní kí ó máa gbọ́wọ́ yín ṣẹlẹ̀. Ta rí ìkan nínú àwọn ọmọ ìyá wa nínú ìran Yorùbá, ọmọ ìyá wa nínú ẹ̀dẹ́ èèyàn, tọ́lọ́run tó wá kọ̀m̀plìtì ìjọ ọmọ ìyá ẹ̀ lálẹ́ tó wá di ọmọ ìyá wa Mùsùlùmí. Abẹ́lẹ́hùn oríire ńlá ńlá báyìí tí Ọlọ́run ní kó máa tọ́ wọ́n yín ṣẹlẹ̀, Ọlọ́run kó má dáwọ́ dúró, Ọlọ́run jẹ́ ẹ lè ṣe pẹ́, Ọlọ́run jẹ́ ẹ lè ṣe pẹ́, Ọlọ́run jẹ́ ẹ lè ṣe pẹ́, kó wá gbà lẹ́sìn lọ́wọ́ yín àtàwọn tẹ́ ń kó jẹ náà. Wala la hawla wala quwwata illa billah. Afáwa Ibrahim, òun náà ni gbólóhùn tí gbogbo wa tó sọ gba mùsùlùmí náà ni wọ́n ẹ ti wí yẹn. Wọ́n ti ń pèrún ṣáì pẹ̀lú gbólóhùn nínú rẹ́kọ́ọ̀dù níwájú Ọlọ́run, ìrun àkọ́kọ́ yín tẹ́ kì í sì ní ìrun ìṣáì. Torí ìṣáì alẹ́ yìí ẹ ti bẹ̀rẹ̀ rẹ́kọ́ọ̀dù ìrun yín níwájú Ọlọ́run bá wọn. Àmọ́ tí wọ́n ní bá yín sọ ní ṣókí òun ni pé kí ni àwọn nǹkan tó jẹ́ ojúṣe yín gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. À ń pe kinní kan ní òpó márùn-ún Islam. Òpó mélòó pé? Òpó márùn-ún Islam. Àkọ́kọ́ ọbẹ̀ òun ní tí àwọn bàbá ìmáàmù fi lé lẹ́nu tá a pè ní aṣahadatan, ìjẹ́rìí méjì. Ìjẹ́rìí àkọ́kọ́ òun ni pé mo jẹ́rìí pé ashadu an la ilaha illallah, òun ni ìtẹ́ kọ́kọ́ wí. Ìjẹ́rìí pé dájúdájú kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sísìn tó ju Ọlọ́run bá Allah lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wa ashhadu anna Muhammadan Rasulullah. Dájúdájú ẹ ti máa gbọ́ Muhammad, abẹ́ gbọ́ Muhammad ọ̀gá wa nu. Ìjẹ́rìí kejì wa ni pé òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run ni. Òpó àkọ́kọ́ ẹ̀sìn yanjú ẹ̀ báyìí, ẹ sọ pé alhamdulillah. Ìyẹn wá wí gbólóyìn lórí ahọ́n lásán. Àwọn èèyàn wà tí wọ́n ṣe mùsùlùmí tó lè wí la ilaha illallah, tó lè wí Muhammadu Rasulullah. Tí ẹ bá wí lórí ahọ́n lásán bẹ́ẹ̀ tí ò bá fi ṣiṣẹ́ sí iṣẹ́ yìí kò ń ṣe mùsùlùmí. Ẹ wọ̀ máa kírun ní fi kọ́kọ́ sọ irun torí wọ́n ṣẹ̀kùn irun ṣáì láìpẹ́ yẹn. So irun yẹn wákàtí 5 ni. Ẹ ti máa ń gbọ́ tán máa ń kí wọ́n á ní wọ́n kí kan ní àsùbá, àbí wọ́n kí àyílà alágo méjì, aago kan ní ságo méjì, aago kan ságo kan àbọ̀.
Alásàrì aago 4, aago 7 Magrib àti ìṣá ìtànkì ní irú àsìkò tá a wà yìí tó ti yé báwọn òun lẹ́lẹ́kejì. Ìyẹn mo lówó, mi ò lówó, mo ga, mo kúrú, gbogbo wa ó rẹ̀ mí gan, ìyó máa ń kírun. Tó bá rẹ̀ yìí ó tún ṣe kí ni lẹ́yìn fi máa gbọ́ tẹ́ mọ́ máa ń gbọ́ lẹ́nu á ní àkíkú ní ìrun. Ẹlẹ́ẹ̀kẹta ni zakat. Zakat yẹn, ẹni tó bá ti lówó láàrin wa, tó ẹ bá ti dé lẹ́fù kan, yóò yọ pàṣẹ́ntéèjì kan àbí ọ̀ṣàn kan bẹ̀, yóò yọ kalẹ̀ fún tọ́lọ́hún. Ó ti ní bí a ti pín èyí ò fẹ́ tó bá ti lówó. Abẹ́lẹ̀ ọ̀kọ́lọ́rọ̀ yìí lọ́rọ̀ kẹ́yìn náà lè yọ zaka, àwọn náà kọ́lọ́rọ̀ wa lọ́rọ̀ kọ́lọ́rọ̀ já lè yọ zaka tó ti bá wọn. Ó dé lẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin, ààwẹ̀ Ramadan. Inú àwẹ̀ lẹ́yìn wá gbà síláàmù yín sí. Tó bá ti di alẹ́ yìí sìn, láti alẹ́ yìí báyìí, ẹ gbọ́dọ̀ má níyẹn pé ẹ gba àwẹ̀ lọ́la. Gbogbo ètò kù ẹ bá wa gbà, torí ọ̀ràn yẹn ní kí yẹn gbà àwẹ̀ Ramadan. Ṣé gbogbo ìta tí ń bàbá láti jọ́ ẹ̀ tó fi dè ní ẹ̀ ní kankan tẹ́ gbà lórí yẹn, torí ẹ̀ tí ì ṣe Islam. Àlìsílám ẹ̀ dúró mọ́ kọ́bìlà. Gbogbo tí ẹ bá lẹ̀ ti ṣe tí ó bá ti sí Islam ṣáájú gbà yẹn, Ọlọ́run ní bíyàn. Àmọ́ ẹ lè wà báyìí kẹ́ di mùsùlùmí, kẹ́ máa gbàwẹ̀ ní ọ̀la tá a fi parí, ẹ tún wá máa gbàwẹ̀ lọ́dọọdún tó wá gbẹ̀yìn ní àjì táwọn yẹn máa ń lọ Mẹ́kà. Abẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kó pèsè òfin kẹ́lẹ́ lọ sí kíni kẹ́lẹ́ ṣe hajj. Ó jẹ́ nǹkan márùn-ún tó jẹ́ òkú márùn-ún sí àtúntí bá kò jẹ́ bó ṣe jẹ́. Abẹ́lẹ̀ ọba kó ṣe nírọ̀rùn fún yín, kó ṣe nírọ̀rùn fún yín, kó ṣe nírọ̀rùn fún yín, kó jẹ́ lè dúró déédéé, kó dẹ̀ gbà lẹ́sìn lọ́wọ́ yín. هذا وصلى الله وسلم وبارك على
Akí Barrister Idris Safirul Amaya of Ògbómọ̀ṣọ́ lánàá kí púpọ̀ ọlọ́mọba san ilé sáradà. Wọn náà ló ti gbọ́ yẹn nísìnyí, wàá wẹ̀ sí Islam, tó wọ́n á ṣètò bó ṣe máa yanjú ẹ̀. Ọlọ́run kó máa ṣe wọn. Mo dẹ̀ kí fáwa Ibrahim Aibata fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti lè jẹ́ kí ọkùnrin kó wá gba kálímà ní alẹ́ yìí. Ibrahim làwọn náà ń jẹ́, òun náà wà lóun tó máa jẹ́ Ibrahim. Ọlọ́run kó máa ṣàyè ṣe ń rọrùn fún ẹ, kọ́lọ́n dẹ́gbàá ń jọ́sìn. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.